A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ bàbá wa Chief Imam, Imam gbogbo Yorùbá ní Nàìjíríà. A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn tí wọ́n gbà wá ní àlejò ní Kwara State. Wíwá síbí mi lónìí, Tẹ́ni Ọmọ Ológo òun ló rán mi wá sí Kwara State, wá sí ọ̀dọ̀ bàbá wa Chief Imam gbogbo Yorùbá káfàtà. A kí yín bàbá wa. Àmín, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn àti support tí ẹ ń fún gbogbo Yorùbá. Lágbára Ọlọ́run, ẹ ṣe débi èrè. Ẹ ṣé gan, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tẹ́ni Ọmọ Ológo òun ló rán mi wá sí ọ̀dọ̀ yín wípé kí a gbé àwọn nǹkan wọ̀nyí fún yín, kí ẹ bá wa pín fún àwọn ará ìlú. So àwọn nǹkan wọ̀nyí ó kù nínú ilé o, but àwọn nǹkan wọ̀nyí òun ni a gbé wá. So
Ẹ ṣeun gan.
Ẹ jẹ́ kí a gbé fún màmá wa Tẹ́ni Ọmọ Ológo, òun ló ní kí a gbé fún yín. Ẹ bá wa kí wọn.
A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Tẹ́ni Ológo. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò mí lójú móhùnmáwòrán, èmi ni Yèyé Oge of èmi ni Yèyé Oge Ìsìn of Kwara State, tí orúkọ rẹ̀ ń jẹ́ Queen Elizabeth Olúwatóyìn Ajíjọlá. A dúpẹ́ púpọ̀, Ọlọ́run máa tẹ ọwọ́ yín sókè o. Ibi tẹ́ ẹ ti mú kò ní gbẹ lágbára Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Imam, bàbá Yèyé Oge of Nigeria. A dúpẹ́ o, ẹ̀mí yín ó gùn o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Tẹ́nì, ẹni kò wọ́n ṣe o.
Bákan náà, a tún fẹ́ gbé gift yìí fún màmá wa Yèyé Oge Ọ̀fà. So màmá, ẹ gbà. Tẹ́ni Ọmọ Ológo ló ní ká gbé fún yín.
Ah, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Tẹ́ni Ọmọ Ológo one tó wò wá ṣùṣù nílùú Kwara, tó ní kán wá fún wa ní ẹ̀bùn ràbàtà yìí. Ọlọ́run ó bá wa dá Tẹ́ni sí.
Àmín o.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń dáwọ́lé yóò máa yọrí sí rere.
Àmín.
Orúkọ tèmi ni Yèyé Oge Ọ̀fà Adénìkẹ́ Adélábí ọmọọba. A tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá one ta ní ní Kwara, bàbá Yèyé Oge, Chief Imam of Kwara State worldwide, gbogbo Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀mí yín á gùn sà. ẹ pẹ́ fún wa.
Àmín o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ jèrè.
Bákan náà, Tẹ́ni Ọmọ Ológo ó tún ní ká gbé fún ìyá wa Yèyé Àṣà, àbí?
Àṣà local government.
Àṣà local government.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ni Ìyáàfin Rachel Ọmọbọ́lá Saraki Ibrahim. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Tẹ́ni Ọmọ Ológo. Yèyé Oge Àṣà ni mí láti ìpínlẹ̀ Kwara. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè ṣe míì. So ẹni tó ní kékeré tó fúnyàn, tó bá ní ńlá yóò ṣe fúnyàn. Iléeṣẹ́ wọn ò ní dojúrú.
Àmín.
Òkè lọ́wọ́ afúnni gbé, òkè òkè náà máa máa lọ. Mo dúpẹ́ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Imam Yorùbá.
Kábíyèsí o.
Torí tí ò bá sí wọn, kò sá wa.
Bẹ́ẹ̀ni.
So ọlá wọn làwa ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà sì ń jọlá Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ààbò wọn, ààbò Ọlọ́run kò ní ká lórí wọn tọmọtọmọ. Wọn ò ṣiṣẹ́ náà débi èrè. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́.
Bákan náà, màmá wa Tẹ́ni Ọmọ Ológo ó ní ká gbé àwọn ẹ̀bùn yìí fún yín. Ẹ bá wa kí i.
Ẹ ṣé. Orúkọ tèmi ni Yèyé Bọ́sẹ̀dé Ọmọwùmí Adékúnlé, Yèyé Oge of Kwara State. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá wa Tẹ́ni Ọmọ Ológo. A dúpẹ́ torí tán bá ṣe lè fún wa, kò sí nǹkan tá a lè ṣe, ṣùgbọ́n wọ́n yàn wá fẹ́ ní Kwara State. Bọ́n ṣe wá yàn wá fẹ́ ní Kwara State yìí, torí pé ó dà pé minority la fẹ́ jẹ́ fún gbogbo àwọn other western part of the country, tó ṣe pé àwọn ní Yorùbá wọ́n ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé Gàmbàrí ló wà ní Kwara State. Àwa yìí sì ṣe Gàmbàrí o. 90% Kwara State Yorùbá ni wá. So ojú méjèèjì tán bá sì ti ló yá wa nílẹ̀ Yorùbá, ó yá àwa náà pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ Yorùbá nation táwa ń lépa, Àtọmọdé wa, àtàgbà wa, gbogbo wa là á jọ dé ibẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Á sì jọ dé ilẹ̀ ìlérí ni lágbára Ọlọ́run. Iléeṣẹ́ wọn wà ní jóná o. Gbogbo ohun tó ń mínú iṣẹ́ wọn, gbogbo ìtí òmí pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ìtọ́nà fọwọ́ ìbàjẹ́ kan pẹ̀lú ògo Ọlọ́run. Àwa tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Chief Imam of Yorùbá Land, tán jẹ́ agbátẹrù fún àwa Yèyé Oge ní Kwara State. Láìsí wọn kò sáwa o. Ọlá wọn, ọlá Ọlọ́run là ń jẹ ní Kwara State. Ibi tán bá sì ti ló yá fún àwa náà, àwa náà ti ṣetán láti tẹ̀lé wọn. Ní ìdí èyí, iṣẹ́ o, adúpẹ́ gan lọ́wọ́ mọ̀mọ́ wa Tẹ́ni Ọmọ Ológo, adúpẹ́ gan.
Bákan náà, wọ́n tún ní kí n gbé fún pásítọ̀ wa ní Kwara State, bàbá Tẹ́ni Ọmọ Ológo, òun ló ní kí wọ́n gbé fún yín. Ẹ bá wa kí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
A máa dúpẹ́ lọ́wọ́ Tẹ́ni Ọmọ Ológo. Àdúrà mi fún wọn ni pé ibi tí wọ́n ti mú ẹ̀bùn yìí wá, orísun rẹ̀ kì yóò gbẹ. Àwọn náà tí wọ́n bá pọ́n orísun wọn tí í ṣe Oòduà Republic lé, pàápàá jùlọ ẹ̀ka ìpínlẹ̀ Kwara tí wọ́n wá fún wa ní ẹ̀bùn iyebíye yìí, ẹ̀bùn látọ̀run, ọ̀run yóò fi ta wọn náà lọ́rẹ. Ilẹ̀ Oòduà yóò máa gbèrú sí i. Gbogbo àwọn tó wá ń sa ipá kan tàbí méjì láti rí i pé àmúṣẹ Oòduà Nation ó wáyé, mo gbàdúrà fún ààbò látọ̀run wá fún gbogbo wọn, nítorí pé ẹnikẹ́ni tó bá fẹ́ràn ìlú tàbí orílẹ̀-èdè rẹ̀, Jerusalem tiẹ̀ nìyẹn. Ẹni tó ń gbàdúrà fún Jerusalem tí í ṣe Oòduà Nation pé kó lè wáyé kó sì di ṣíṣẹ láìpẹ́, ọ̀yá, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo yín. Nígbà tí ire náà ó bá tẹ̀ wá lọ́wọ́ ní Oòduà Nation, ogun ògódé ẹ̀mí pé kò ní kàn ní kọ̀ọ̀kan nínú wa. Mo tún máa fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa, Chief Imam of Yorùbá of Africa as a whole.
International.
Ogun ògódé ẹ̀mí pin kò ní kàn yín. Iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe fún orílẹ̀-èdè Yorùbá, kì í sọ ọmọ nìkan ní ó jèrè, ẹ̀yin ní ó jèrè ẹ̀. Ọmọ ní ẹ jẹ, àwọn ọmọ náà ó jẹ. Gbogbo ohun tí ẹ ń ṣe àṣesílẹ̀ ni. Gbogbo ẹ̀yin Yèyé Oge náà, mo tún kí yín fún ẹni oore ọ̀fẹ́ láti nípìn nínú ẹ̀bùn pàtàkì wọ̀nyí, èyí tí ó ti ọ̀dọ̀ Tẹ́ni Ológo wá. Àdúrà mi ni pé ogun ògo dé ẹ̀mí pé kò ní kàn yín. Oòduà Nation tá a fẹ́ celebrate, gbogbo alájọ gbádùn ẹ̀. Gbogbo alájọ gbádùn ẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìlọsíwájú. Àṣẹ ṣìgùn. God bless.
Tọ́, mo kí yèyé wa, yèyé oge fún Kwara State, Princess Abọ́sẹ̀dé Adékúnlé. Mo sì kí yèyé wa oge ní Àṣà Local Government, Mrs Saraki, àti yèyé Àṣà ní Ọ̀ṣun State. Mo kẹ́yìn náà, mo kí yín púpọ̀. Láti Ọ̀ṣun lẹ ti wá. So mo kí yèyé wa ní ìlú Ọ̀fà, mo kí princess ní àwọn ọmọ ọba Ọ̀fà nìyẹn, mo kẹ́yìn náà. Mo wá kí yèyé wa ní Ìsìn ní ilẹ̀ Ìgbómìnà, so Ajíjọlá Pọnyẹn Ajíjọlá. Mo wá kí pásítọ̀ wa, Prince Professor Adédùntàn, ọmọọba Onítẹ̀dé of Tẹ̀dé. So ẹ bá ṣe kábíyèsí fún wọn.
Kábíyèsí o.
Ní agbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ dípò bàbá yín.
Àmín.
Ọ̀rẹ́ dípò bàbá yín. Ṣe rí ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá fẹ́ mọ wá gbé nǹkan wá láti diaspora, tẹ́ ẹ̀ bá ti gbé dé Kwara lọ́dọ̀ wa ń bí, káwọn yèyé oge ó ṣàdúrà sí, tẹ́ ẹ̀ bá ń pín nǹkan kan nílẹ̀ Yorùbá, kò work. Kwara gangan ni àbọ̀rọ̀ mójútó jù. Kwara gangan ni báńdì àwọn yèyé oge tá di local government kọ̀ọ̀kan mọ́, àwọn nọ́mbà àwọn obìnrin sọ̀rọ̀. Àwọn yèyé oge tá a ní Kwara nísìnyí, wọ́n ti lé ní 24. Olórí gbogbo yèyé oge ti Kwara State ní gbogbo local government kọ̀ọ̀kan náà láti ní yèyé oge. Àwọn yèyé oge yìí, wọ́n ti tún wá ṣe ìwé tí àwọn èèyàn ti ń bẹ ní library báyìí, ń bẹ ní Kwara State government, tí wọ́n ti ń ka ìwé yìí, tí kálukú sì ti ní ní library. Ẹ bá dé library, ẹ bá ti clock ẹ pé ẹ fẹ́ pa ìwé yìí oge, ẹ bá ń bẹ̀. So yìí túmọ̀ sí pé ìlọsíwájú ti bá àwa Yorùbá ní Kwara. Kwara State táwa yìí, òun lẹ́ẹ̀kí gbogbo àwa èèyàn mójútó jù, torí pé ibẹ̀ ni àwa la wà láàrin boundary ibi tí ọ̀tá wà jù. So yẹn tó bá wá ń ṣe nǹkan tí ó bá fi ta àwọn tó jẹ́ àwọn tí wọ́n nídìí rẹ̀ lọ́rẹ, tí wọ́n lọ sí sàárà sínú òkun, bí ẹni tó bu omi ó tún wá lọ dà sínú òkun, kò lè wúlò. Gbogbo táwọn nǹkan ti wúlò lẹ́ẹ̀kí ọmọ gbé wa. Mo wá kí ọmọ mi dáadáa, Tẹ́ni Ológo tó wà ní Dublin, ọmọ mi dáadáa ní Tẹ́ni Ológo. So tó fi wá rántí wa pé kọ́wọ́n tó di máa pín nǹkan ní gbogbo ilẹ̀ Yorùbá o, àfikún kan dọ́dọ̀ bàbá àwọn ní Kwara náà, ó sì ti wá dọ́dọ̀ mi. Mo ti rí èyí tó kù náà, gbogbo tó bá yẹ ká kárí gbogbo àwọn èèyàn àjọkọ́ kárí torí pọ̀ tó kó wá pọ̀, ká má máa ru ẹrù síwájú yín. Mo fi ní kákọ́ pè yín síwájú. So Ọlọ́run jẹ́ kó yẹ mi lógún o, ẹ̀mí ológun Ọlọ́run ṣe lọ́mọ o. Ìgbà tá a bá gba Yorùbá Nation yìí náà, òun náà wà náà tí ó ṣe commissioner, yóò wà náà tí ó ṣe minister, yóò wà náà tí ó ṣe ambassador. Yóò wọlá wàhálà tó ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá tó dúró, ọmọ gidi ni. So náà ọmọ tá a rí ní diaspora, ọmọ gidi ni Tẹ́lẹ̀ Ológo. Ọlọ́run níjọba padà sí ọlọ́run bá aṣọ yọ sọ wa yọba pẹ̀lú sàlámù sàlámù. So ẹ jẹ́ ká kọrin kí ká fi dúpẹ́ fọlọ́run. Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè.
Gbé mi sókè.
Gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga ju ayé lọ. Ògo